اهدنا فيمن هديت.
Asalaamu alaikum. The Muslim Congress, TMC, ní àjọ mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé ọ̀rọ̀ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ dání, Alukurihan wa Sunna, pẹ̀lú èròǹgbà ìgbáyégbádùn fún gbogbo mùtúmùwà. Lára àwọn ètò wa ní Tẹ́síkíà Askar, níbi tí a ti ń fi ìmọ̀ àgbọ̀rọ̀ Ọlọ́run wá sí tó dògbìn fọkàn mọ́, Islamic Training Program, ITP, pẹ̀lú leadership workshop ní a ti ń rí sí ìdàgbàsókè àkídà tó ń ta láàfíà pípé. TMC tún ní àwọn iléèwé ayé òde òní tó dángájá, standard and qualitative elementary schools and colleges, níbi tí a ti ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ayé òde òní tó yè koro pẹ̀lú ẹ̀kọ́ èsì tí ò lẹ́jà ń bá kàn nú. Kúrújú fi sabilillah, ìmáa ṣe àbẹ̀wò pẹ̀lú ètò ìlera tó péye, medical caravan, ní àjọ mùsùlùmí TMC tó ń ṣe fún gbogbo àwọn tó wà ní ìgbèríko. Lára àwọn ètò wa nínú oṣù Ramadan ní Iftar Sọ́ọ̀m, níbi tí a ti ń bọ́ àwọn aláwẹ̀ pẹ̀lú oúnjẹ tó dọ́sọ̀ tó ń tẹ̀kúnrẹ́rẹ́ àlàyé Alukur'an, tefsir. TMC ò dágun lásọ̀rọ̀ àwọn ògo wẹrẹ la ṣe gbé àwọn ètò tó ń kó àwọn ọmọ lágbóyè ẹ̀sìn kalẹ̀, MCCP àti training cycles. Mùsùlùmí sí mùsùlùmí, ọmọ ìyá ni wọ́n. Èyí gan la gbà lérò tá a fi ń ṣe àbẹ̀wò sáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ àtàwọn èèkàn nínú Islam. Títò ọlọ́dọọdún annual lecture sì máa ń kó gbogbo àwa mùsùlùmí papọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lábẹ́ àbúradà àjọ mùsùlùmí The Muslim Congress, TMC, ní o kìlómítà 129 ládojúkọ Yanati Flower Mill, Lagos Ìbàdàn Expressway, ní Bolúwájí lolú ilé ẹgbẹ́ wa wà ń bàdàn. A sì wà káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. The Muslim Congress, TMC.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Yansurukum.
اللهم صل على محمد وعلى آله وأصحابه وسلم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ tìkẹ́tìgẹ́ Olúwa fún wa síwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ́lọ́n kó máa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì àtàwọn ará ilé ẹ̀ àtàwọn sàábí ẹ̀. Kọ́lọ́n bá sán wọ́tàlá àwẹ̀ tí a ti ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, kọ́lọ́n kó mọ́ ṣàlàyé ṣe ní òkùnfà àlùjánnà fún wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìkànnì, a kí wa kó dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ ìbádà, àpò iṣẹ́ ọrẹ. Ọlọ́run ọba yóò jẹ́ ká bá a níbi tí ó lérè, yóò jẹ́ ká rí nínú òṣùwọ̀n iṣẹ́ rere wa ní ọjọ́ alkiyama. Ètò tó gbòde kan oná lètò yín, Gbàgede Firdaus, ètò àjọ mùsùlùmí The Muslim Congress ti ìpínlẹ̀ Ọ̀yọ́, lórí ètò tafsir tí àwọn ustaz wa tí wọ́n ti ń bá ní bá bọ̀. Àwọn ustaz wa sì wà ní ìkàlẹ̀. A kí wọn káàbọ̀ sórí ètò. Sálámù alaykum wa rahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bákan náà, àwọn ajánásí wọn, Alhaji Abdulhafiz Abdulaziz. Salamu alaykum wa rahmatullahi.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ibi tí a bá ọ̀rọ̀ náà dé ní ọ̀rọ̀ ìpànìyàn tí ṣẹ̀ríà Islam tí ó kọ̀ fún wa pátápátá lórí ẹ̀. Àwọn ustaz ó bá ní mú àyà náà ké gẹ́gẹ́ bí ìṣe wọn.
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا. صدق الله العظيم.
Allahu Akbar. Ní báyìí, àwọn ustaz ó bá ní ṣe àlàyé ìfọ́síwẹ́wẹ́ àwọn àyà náà. Bismillah.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد مصطفى وعلى سائر الأنبياء ورسله وعلى آله وصحابته أجمعين وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ ní ẹ̀kẹ́ sí.
Alhamdulillah.
Àparí ọpẹ́ gbọ́dọ̀ AlhamduliLlahi
Rabbil alamin.
Fún oore àti àánú tọ́lọ̀ bá lè gbọ́dá tó ṣe fún alẹ́ nì tó tó ní kí á pàdé ara wa láti bá bára sọ̀rọ̀ Ọlọ́run. Àtẹ̀jọ́ sọ àtẹ̀jọ́ gbọ́, Ọlọ́run sẹ́ gbàǹjọ sí wa.
Àmín.
Ọlọ́run kó bá ní sùn fún iṣẹ́ rẹ̀ wa.
Àmín.
Bí máa ń bá iṣẹ́ rẹ̀ dájẹ́, Ọlọ́run kó lè jìnnà sí wa.
Àmín.
Àtúnkí ń kó àwọn ẹlẹ́kan sí sí dé tún ètò wa tí sọ̀rọ̀ Tá a sì ń ṣe àlàyé àti ìfọ́síwẹ́wẹ́ Al-Qur'ani Karim.
Firdaus.
Kí bá sì mọ̀ pé ṣọ́ Ramadan ṣọ́ Al-Qur'an, oṣù Ramadan oṣù Al-Qur'an ni, ṣáàrù Al-Ma'ayasha
Shahrul Qur'an. مع القرآن الكريم.
Oṣù tàbí bá Al-Qur'ani lò, tàbí sẹ̀mí pẹ̀lú Al-Qur'ani Karim. Àti sọ wáyé pé adé Al-Qur'ani orí 23, ẹsẹ̀ 33, Quran chapter 17 verse 33. A ti wá sọ kí ni àwọn olùmọ̀ nípa àlàyé àti ìfọ́síwẹ́wẹ́ Al-Qur'ani sọ nípa àyà tá ń ké. Wọ́n sọ kí ni ìrísí wọn fún wa. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ nípa tafsir, oríṣiríṣi àwọn ọ̀nà náà làálà ẹni pé a fẹ́ sọ nípa ìfọ́síwẹ́wẹ́ Al-Qur'an Karim.
Àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́kùnrẹ́rẹ́. Torí díẹ̀ àti gbọ́ kí ni àwọn olùmọ̀ sọ. Àgàgà ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn tó fi hàn wáyé pé a ní Islam ó ṣe ẹ̀mí gbígbà léwọ̀.
حرم قتل النفس إلا بالحق.
Illa bil haqq. Àì pẹ̀lú òdodo àtọ̀dọ̀ Ọlọ́run pé báyìí ni. Tẹ́lẹ̀ wípé ó ní faman qatala nafsahu.
فمن قتل نفسه فهو آثم معتد.
Ẹ bá kàdìkàdì parẹ́ gan, ẹlẹ́ṣẹ̀ ni, ó ti kọjá àlà.
ومن قتل غيره فهو أيضا معتد أثيم.
Ẹ bá wá tún lọ pa ẹlòmíì, olùkọjá àlà ní, ẹlẹ́ṣẹ̀ lónà. Ilé ìlànà yìí pé èèwọ̀ ni kéèyàn parẹ́, èèwọ̀ ni kéèyàn pa ẹlòmíì.
لأن الإنسان ليس ملكا لنفسه.
Torí pé a ní kápá ẹ̀mí, àwa kọ́ la lẹ̀mí, Ọlọ́run ló ní.
إنما هو ملك لخالقه.
Èwo ni wọ́n máa ṣẹlẹ̀ lé ní?
Àwọn èèyàn ń para wọn.
Àwọn yẹn ń para wọn.
Ń pààyàn.
Ń pààyàn.
Àwọn èèyàn tí a ń fáwọn èèyàn sógun ọwọ́.
Bẹ́ẹ̀ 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 lọ, ilé ọjà àlebù. So wá gbogbo tí a fẹ́ yẹ̀wò lé ní, òun náà ni ba'du ma'ani mufradat.
بعض معاني المفردات اللغوية في هذه الآية.
Kí bá ti mọ̀ pé Al-Qur'an Karim, èdè Lárúbáwá lọ́lọ́bá fi sọ̀kalẹ̀. Àwọn èdè wọ̀nyí rèé, àwọn kankan ń bẹ́mẹ̀ tí ó ní ìdí ìtumọ̀. Àwọn ulama tafsir wọ́n máa wá ń yẹ ìtumọ̀ yẹn wò, wọ́n máa gbé ìtọ́lọ́wọ́ bá gbà lérò rẹ̀ o, tọ́lọ́wọ́ bá gbà lérò rẹ̀ o. A fẹ́ yẹ̀wò àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó ṣe pàtàkì tó ní ìdí ká túwò, a fẹ́ yẹ̀wò. Gbólóhùn kan bẹ̀rẹ̀ tó sọ pé
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Torí díẹ̀, abala àkọ́kọ́ nù nínú àyà yìí, abala àkọ́kọ́ nìyẹn.
التي حرم الله.
Àkọ́kọ́ ń bẹ, gbólóhùn láà tó wà ń bẹ yẹn, la nahiya.
لا الناهية.
Inú àwọn gbólóhùn àwọn àràfí táà fi máa kọ nǹkan fún ni.
Ó gbọ́dọ̀ dé díẹ̀.
Ó gbọ́dọ̀ dídí ẹ̀, mọ́ dídí ẹ̀ ni.
No go area.
No go area ni.
Danger zone.
Tó bá ti wá wọ fíìlì mùdọ́rì gẹ́gẹ́ bí àwọn tá kéwú, yóò fún ní sùkún.
Jazm.
Jẹ́sùn mọ́ débẹ̀, la taqtul, ó gbọ́dọ̀ pa. Tó ń gbà pé àwọn tó dojú kọ ń bí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni.
Gbọ́mọdé èèyàn.
Lọ́lọ́run fi lo ọ̀rọ̀ arọ́pò orúkọ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn.
ولا تقتلوا النفس.
Ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ láyé, gbogbo ìmọ̀ bá sọ̀rọ̀, mi ò yọ nìkan lẹ̀, gbogbo ilẹ̀ rú mi, ẹ gbà mí gbọ́ ni, ẹ gbà mí gbọ́ ni. La taqtulu
النفس.
Ẹ gbọ́dọ̀ pa mí. Alladhi harrama Allah.
إلا
Tó wọn lọ bá ṣe léèwọ̀. Ẹ̀rí wọn lọ bá ṣe léèwọ̀, harrama yuharrimu tahrima, tèwọ̀ ní.
Ọba tó dá yín ló ń sọ.
Ọba tó dá yóò sọ̀rọ̀. Wọ́n ní ìtumọ̀ pé la tumitu.
La tumitu.
Ẹ gbọ́ jẹ́ sábà wà bẹ́ni kó ṣe kú. Ẹ gbọ́ jẹ́ sábà bẹ́ni kó ṣe kú. Ẹ̀yìn nǹkan fún ni, ẹ gbé nǹkan sí lẹ́nu ni, ẹ gún lábẹ́rẹ́ ni. Ẹ gbọ́dọ̀ jókòó máa bẹ́ẹ̀yàn ẹbí ó ṣe bọ́.
Mi ò gbọ́dọ̀ tọwọ́ yín bọ́.
Torí kí ni wọ́n ní wọ́n sọ wá pé ìlànà fi ìlànà taqtulu.
Taqtulu jaa min fi'l, yani qatala yaqtulu qatlan taqtalan Bima'na amatahu yumituhu imatatan.
Qatala, yaqtulu Wọ́n torí pé gbólóhùn qatala nínú túnmọ̀ tó máa ń túmọ̀ lédè Lárúbáwá náà ni pé àmàtà.
Amata.
Ọ̀pá.
Ọmọ ẹ̀mí.
Ọmọ ẹ̀mí ẹ̀kú.
Fahuwa qatil.
Ẹ bá ti wá mẹ́mí pé ní qatil.
Wa jamu qatil qatilun.
Tí bá ti wá pọ̀, wọ́n ń pè ní apààyàn pààyàn.
Qatala.
Qatala, qutala.
Qutal.
Àwọn apààyàn. Àwọn apààyàn.
Àwọn kan sì ń fi ṣiṣẹ́ ṣe
báyìí. Ní fi jẹ́ sílẹ̀sìn tẹ́ ń gbólé lórí.
Owó ẹ̀mí.
Ẹ̀rì.
Wọ́n ti sanwó ẹ̀mí.
Ẹ̀rì. Torí díẹ̀, wọ́n nígbà mẹ́ lọ́dọ̀ lọ́bá wọn lè lò pé qatalahu bi akhi.
Qatalahu bi akhihi.
Ay, qatalahu muntaqiman.
Qatalahu Muntaqiman li akhihi.
Ìyẹn pé ó pa nítorí róró lára ọmọ ìyá ẹ̀. Wọ́n ní ìtumọ̀ kọ́tù náà ni
Wa izalatul hayat ani dhat.
Ó ní ká mú ìsẹ̀mí kú lára Ọmọnìyàn, àmúsẹ̀mí, àyókù.
ọmọnìyàn.
Ara wọn wúlò.
Apalẹ̀ ọmọ kó láyé.
Láyé. Ẹ̀rí. Ilé yìí rè ìwọ ní ẹ̀sìn Mùsùlùmí. Wọ́n ní gbólóhùn nafs.
An-nafs.
Tí Ọlọ́run bá lò pé
wala taqtulun nafsa.
Torí pé ààrẹ tó pọ̀ nínú Al-Qur'ani rẹ̀ gẹ̀dẹ̀, ó ní túmọ̀ oríṣiríṣi lọ́dọ̀ àwọn àfẹ́sìn nínú èdè. Wọ́n wá ní ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ níbí, adhat, èèyàn gágá ni. Tó gbà mí ń bẹ, ó lè má túmọ̀ sí èèyàn gágá, ó sì pé tí ń bẹ lára ni. Ẹgbà tọ́lọ́run bá lè kọ́ láti ń sọ fún wa nínú Suratu Shams pé
wa nafsin wa ma sawwaha.
Ọlọ́run ló ń búra pẹ̀lú ẹ̀mí tí ń bẹ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn àtẹwà tó dá dọ́gba ń dọ́gba.
Fa'alhamaha fujuraha wa taqwaha.
Òun náà bá fi mẹ́ẹ̀mí gangan tí ń bẹ lára rere, aburú ó ń fi mọ́, rere ó ń fi mọ́.
Qad aflaha man zakkaha.
Ọlọ́run ló ti ṣe, ó ti jèrè, ó ti sóríire ẹ ń bá ṣe àfọ̀mọ́ ẹ̀mí ẹ̀ tí ń bẹ́nu ara rẹ̀. Faqad
khaba
man dassaha. Bẹ́ẹ̀ ló sì parun ẹ ń bá gbà kí ẹ̀mí tí ń bẹ lára rẹ̀ bàjẹ́.
Nafsin wa ma sawwaha.
Nafsu bẹ̀yẹn ni tí ń bẹnu ara.
Tá a fojú rí.
Tá a fojú rí. Ṣùgbọ́n nafsu ti bí èèyàn gangan ni. Gẹ́gẹ́ bá lọ sọ́nú Súrátù Nìsá bákan náà pé àyà 29 pé wala
taqtulu anfusakum.
Ẹ gbọ́ para yín.
Inna Allaha kana bikum
Rahima. Ọlọ́ba jẹ́ aláàánú fún yín. Ẹ má para yín o. Àì má para yín, àánú ló fi ṣe fún yín.
Allah.
Iná jẹ́ kí gbèsè ayé yín tò. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí para yín, ilẹ̀ ayé dàrú.
Allahu Akbar.
Kò sí ọkànbalẹ̀ mọ́. Kò sáàbò mọ́. Gbogbo ẹ̀ náà làwọn náà rí. Ọlọ́run ní àsófin má para yín ẹ̀, òun fi ṣàánú ni. Níjọ́ bá ti ta Dubai wà láti ìlànà yìí nìsín.
Àti ń bẹ láyé gan ọ̀gbádùn.
Wọn gbádùn. Ẹ̀rí. Bákan náà, látòrí inú Súrátù Máídà, àyà 32 pé
Min ajli dhalika.
Látara ìdí eléyìí.
Katabna ala bani Isra'il.
Agbẹ́lọ́bí fún ọmọ Bani Isra'il.
Annahu man qatala nafsan bighayri nafsin.
Gbogbo ẹ bá ti pa ẹ̀mí kan lọ́nà àìtọ́, tí ìbọn yẹ̀mí ẹ̀ pa ẹlòmíì.
Aw fasadin fil ardi.
Tàbó ṣe owó àbájẹ́ lórílẹ̀.
Faka'annama qatala an-nasa
jami'a. Nígbà tó pa gbogbo yẹn ni gbólóhùn nafsan tọ́lọ́ pé annahu nafsan, èèyàn náà ni zat, èèyàn gága ni.
man qatala
Bẹ́ẹ̀ nínú Suratul Luqman gbọ́lọ́ fẹ́ parí àyà 34 pé
wa ma tadri nafsun bi ayyi ardin tamut.
Èèyàn kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan, kò mọ̀ bí tí ó kú sí. Wọ́n bí abíní sí lámà, àmọ́ bí tá sùn sí. Gbólóhùn nafsun bẹ̀yẹn náà, èèyàn ní jẹ́ lọ́tọ̀ka sí. Wọ́n torí díẹ̀, wa tutlaqu nafsu ala ruhil insan.
Wa tutlaqu an-nafsu ala ruhil insani.
Torí pé gbà mí ń bẹ gbólóhùn nafsu a máa túmọ̀ sí ẹ̀mí tí bẹ lára èèyàn.
وهي النفس الناطقة.
Ó náà ní ẹ̀mí tó ń sọ̀rọ̀.
وهي تسمى النفس الكبرى.
Àhá, ò là ń pè ní nafsul kubra. Èyí tí ń bẹ lánàá pè ní nafsul sughra. Èèyàn gangan iná ń pè ní nafsul kubra.
وهي الإنسان نفسه أو ذاته.
Ó náà lèèyàn gangan pàpàpà ọmọnìyàn.
وقتلها هو إزالة الحياة عن الذات.
Wá pa báyìí o. Oníkámúsẹ̀mí kò ní àrọ̀mẹ́dẹ́ nìyàn. Torí díẹ̀ èèwọ̀ ni. Lẹ́yìn náà wà tún rè ẹwà rí pé mọ́lọ́gbọ́ wala taqtulu nafsa inú àyà tá ń ka, àyà Suratul Isra, Ọlọ́run fi alif wa lam ó fi sí. Ẹwà wáyà.
ولا تقتلوا النفس. النفس.
Wọ́n ní alif wa lam tí ń bẹ ń bẹ yẹn Gbogbo ọ̀ràn ọmọnìyàn ni.
للجنس.
Gbogbo ọ̀ràn ọmọnìyàn lọ́n sílẹ̀ ògbà gbọ́dọ̀ pa.
وهي تشمل النفس المؤمنة.
Wọ́n ló kó sínú ẹ̀mí olùgbọ́ Ọlọ́run bá gbọ́.
والذمية.
Àtẹlẹ́sìn míì.
والمعاهدة.
Ẹlẹ́sìn míì tí ń bẹ lábẹ́ ààbò, lábẹ́ ìjọba wa tàbí èyí tó gbé àdéhùn pẹ̀lú wa.
أو أي جميع النفس.
Wọ́n ní tí yóò túmọ̀ sí pé gbogbo tí jẹ́ ẹ̀mí ọmọnìyàn.
بغض النظر عن دينه.
Láì wo ẹ̀sìn rẹ̀, èèwọ̀ ni, a gbọ́dọ̀ pa.
وجنسه.
Láì wòrán rẹ̀, a gbọ́dọ̀ pa.
ولونه.
Láì wo àwọ̀ rẹ̀, a gbọ́dọ̀ pa.
ولغته.
Èdè, a gbọ́dọ̀ pa.
وصفته.
Sígárì.
وصغره.
Ó kéré ni.
شرفه.
Abiyì ni.
ووديعه.
Ẹni ẹgbẹ́ láwùjọ ni.
ومنزلته الاجتماعية.
Ipò tó dọ́ wà láwùjọ.
والثقافية.
Nínú ìmọ̀ ní gbogbo ẹ̀.
وكلها محرمة.
Wa kulluha muharramatun wa urfan wa aqlan.
شرعا وعقلا. الله أكبر.
Wọ́n ní gbogbo tá a sọ pátá, gbogbo tí bá ti jẹ́ ọmọ ènìyàn pátá, láì wo ẹ̀sìn, láì wo èdè, láì wòran, láì wo àwọ̀, láì wo kó jọmọdé, ọjà àgbàlagbà, ọjà bíi ọjà ní ẹpẹrẹ, àwọ̀ ipò rẹ̀ láwùjọ, sólówó ni, sálágbára ni, sólórí ni, sọmọlẹ́yìn ni, láì wò mọ́ rẹ̀, gbogbo ẹ̀ pátá muharramatun, ìwọ ni ṣẹ́ríà inú ẹ̀sìn àwọn mùsùlùmí.
وعرفا.
Àti inú àṣà rere.
وعقلا.
Àti inú làákàyè tí nǹkan bá kọlù.
Làákàyè tí nǹkan bá kọlù, wọn kò yọ kéèyàn pa.
Báyìí ẹ̀sìn ọ̀gbáláyè, àṣà rere ọ̀gbáláyè, làákàyè rere ọ̀gbáláyè.
وقيل كانت النفس في الإسلام معصومة بعصمة الدين أو عصمة العهد.
Torí ìdí ẹ̀ lọ wípé ẹ̀sìn wájá mọ̀ wípé ìwọ níṣẹ́, a ò gbọ́dọ̀ dẹ ẹ̀jẹ̀ ọmọnìyàn sílẹ̀. Ó jẹ́ lẹ́sìn wa ni o, kìí ṣe lẹ́sìn wa ni o, èèwọ̀ ni. Wọ́n wá ní ìtumọ̀ pé la taqtulu nafsa. Wọ́n wá ní alladhi harrama
حرم الله، التي حرم الله.
Wọ́n ní kí ni túmọ̀ yẹn ni pé al-muradu
بذلك التي جعلها الله معصومة بعصمة الدين أو عصمة العهد.
bí Ó náà ní pé èyí tó ti bọ́ lọ́wọ́ bá sí léèwọ̀ tó dáàbò bò pẹ̀lú ẹ̀sìn tàbí pẹ̀lú pé Àdéhùn pé àjọ máa bẹ Gbénú ìlú, àjọ sáyé.
tó dáàbò àdéhùn. Àjọ máa gbénú ìlú ni. أي نفس المسلم أو معاهد.
Àtẹ̀mí mùsùlùmí o, àtẹ̀mí mùsùlùmí o.
وذلك أن الله عصمها بالإسلام أو بالعهد.
Ìtumọ̀ náà ní pé Ọlọ́run bá dáàbò bo ẹ̀mí ọmọnìyàn látara pọ́ jẹ́lẹ́sìn Islam tàbó jẹ́lẹ́sìn míì pé a sì jọ máa gbénú. Wàdákàlà fi
فيه الذمي والمعاهد.
Wọ́n ní àbáwà Ibn Ashur ọ wá ní gbàtọ́ pé alladhi harrama Ó ní huzifa
حرم الله. العائد من الصلة.
Gẹ́gẹ́ bí èdè Lárúbáwá, nígbà tó lọ sọ pé an-nafsu allati harrama, harrama ha ha yẹn, ọ̀rọ̀ arọ́pọ̀rọ̀kọ̀ tó yẹ kó tọ́ka sí, Ọlọ́run bá parẹ́ nínú
حذف العائد من الصلة.
Parẹ́ nínú ẹnu ayá yìí.
الموصول لأنه ضمير منصوب بفعل الصلة.
Tó pípò maf'ulu bihi òun náà ni ọ wà.
وحذفه كثير.
Nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n sábà máa ń parẹ́ wọn sẹ́ oníkan lò, ṣùgbọ́n tí a bá fẹ́ dá padà sí tó túnmọ̀ ní pé
لا تقتلوا النفس التي حرمها الله.
Ẹ̀rí torí díẹ̀ ló ṣe pé èèwọ̀ ni, àṣílẹ̀ èèwọ̀. Eléyìí nínú àwọn kan tí wọ́n fẹ́ ká mọ̀ òun náà nìyẹn nínú àwọn àyà yìí gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Illa bil haqq.
إلا بالحق.
Illa yẹn wọ́n máa fi ń ṣe àyàfi pé òfin tí a sọ yìí ó tó wà ńlẹ̀ o, òfin yẹn lè yí o, Ìpìlẹ̀ ni pé èèwọ̀ ni, a ò gbọdọ̀ pa ẹ̀mí.
Èèwọ̀.
Èèwọ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́ bá tó wá sólé náà, ó ní illa bil haqq, àyà pẹ̀lú déédé, pẹ̀lú òdodo, pẹ̀lú ìdí tọ́lọ́wọ́ bá fọwọ́ sí.
Ó pẹ̀lú òdodo.
Kí ni túmọ̀ eléyìí? Ni pé Ọlọ́run lọ́ba tó dá ọmọ ẹ̀dẹ́ nìyàn, ó sì ṣètò lórí ìgbésí ọmọ ẹ̀dẹ́ nìyàn. Ìgbésí gbogbo tó bá sí ló fi yẹn, ọmọ ẹ̀dẹ́ nìyàn, ọmọ díẹ̀ o, kọmọ díẹ̀ o, kọmọ pòrí ní fún.
Allahu Akbar.
Nínú Islam, wọ́n pè ní kíníkà ní alijinayat.
Al-jinayat.
Ẹ̀ṣẹ̀ táwọn pè ní crimes.
Crimes.
Ó wá tó ní kálá pè ní alhudud.
Al-hudud.
Ìyẹn ni pé ìjìyà, punishment.
Crimes and punishments.
Ẹ̀rọ ìlànà bí a rí dáńpé nínú Islam pé alhudud wal-jinayat.
Crimes and punishments.
Ẹ̀rí bọ́ bá ti lè ṣe lé, ìjìyà rẹ̀ rí. Bọ́ lè ṣe lé, ìjìyà rẹ̀ rí. Gbogbo òfin tá a bá wá sí láyé tí ó bá ti ní ìjìyà, tá a bá láàsòfin kan tí ó sẹ́sẹ̀ tí ó sì jìyà, kò sófin. Yorùbá náà sọ pé
Ìlú tí ó
Tí ó sófin, ẹ̀sìn òsì ń bẹ̀.
Tó lọ́ba tó wá dá ilé ayé, tó dá ọmọ ẹ̀dẹ́yàn síbẹ̀, torí kó wá lólé ayé, inú àwọn tó wá ṣe, inú òfin tó wá ṣe fún ọmọ ẹ̀dẹ́ láyé ni pé ẹ̀ṣẹ̀ wà o, ìyà wà o. Ìyà náà wá ní ìpele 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 ní ìbámu bẹ́sẹ̀ bá ṣe tó. Ṣùgbọ́n bá mẹ́sẹ̀ ṣe tó yìí rè, Ọlọ́run ọba lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ nìyàn ló mọ bí tí ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan lè dé. Torí díẹ̀, nígbà tí ó bá gbé òfin wá tàbí tí ó gbé ìjìyà wá, bí ẹ̀ṣẹ̀ bá ṣe tó, bẹ́ẹ̀ nìjìyà rẹ̀ ṣe tó. Ọmọbẹ nínú ìjìyà kákan búyàn lásán, ó sọ wá sí báyìí, ká sì bá wí, wọ́n gbé níta òbí
Tawbikh.
Kàlábì.
Ká gbólóhùn tó nípa níbàámu kí ló ṣe. Ó sì ń bẹ àdọ́rì.
Darb.
Ẹgbà náà tó wá jura wọn lọ. Nígbà ń bẹ ṣẹ́yìn pé 40 nìkan náà.
40, 80.
Ìgbà ń bẹ 80 nìkan náà, pé 40 lẹ́gàn bẹ̀rẹ̀ 80 nìkan náà. Ìgbà míì sì ń bẹ ikú ni. Bá sí inú òfin ilẹ̀ ayé náà, kò sófin gbogbo àgbáyé lẹ́ni wọ́n sì ń pariwo pé kí wọ́n yọ kó ní capital punishment, capital punishment.
Should be abolished.
Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, irọ́ ní ń pa.
Wọ́n rí yọ.
Irọ́ ni.
Irọ́ ni.
Ibi tí wọ́n ti fẹ́ lò, wọ́n lò.
Wọ́n lò. Torí díẹ̀, Ọlọ́run náà wá nírú òfin bẹ́ẹ̀ lọ́wọ́ sọ pé wọ́n á sọ pé gbólóhùn illa.
Illa bil haqq.
Wa hadha huwa al-istisna.
Wa hadha huwa al-istithna.
Wọ́n lélẹ̀ ní Ọlọ́run fi ṣe àyàfi.
وقد استثنى الله تعالى من عموم النهي القتل المصاحب للحق.
Ó ní pé Ọlọ́run bá lè ọlá ó ṣe àyàfi nínú pé ẹ gbọ́dọ̀ para yín o, ìṣẹ̀lẹ̀ ìwọ gbogbogbò. Ó wá sí pé ó wá ṣàyàfi al-qatl al-musahib lil-haqq, àyàfi pípa tó bá ṣe pé ó ṣe déédéé òdodo ọ̀dọ̀ Ọlọ́run.
أي الذي يشهد الحق أن نفسا معنية استحقت الإعدام من المجتمع.
Àyàfi tó yẹ pé Ọlọ́run bọ̀bọ̀ òdodo yìí, ọba sọ ẹ̀mí báyìí, ẹ̀mí báyìí tó bá ti ṣe nǹkan báyìí, ẹ̀mí kò láwùjọ.
Ó ti jẹ gbèsè kú.
Ó jẹ gbèsè kú. Ó dà ẹ̀gẹ́ bí ara.
Ẹ̀ka tí ń ṣàìsàn lára.
Àwùjọ ọmọ ẹ̀dẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ara ọmọ ẹ̀dẹ́ ènìyàn tọ́lọ́ ń dágun kan sí ara rẹ̀. Ẹ̀rí gbogbo àmì ń bẹ, ojú méjì Ọlọ́run fún wa, kíndìnrín ń bẹ, ìwẹ̀ ń bẹ. Wọ́n sọ pé Aláàjì, nígbà tó bá lójú yìí dùn, ojú tó ń dùn yìí yóò bẹ̀lẹ̀ jẹ́ o, yóò bẹ̀lẹ̀ jẹ́ o, àbí ká yọ eléyìí o.
Ẹ yọjú mi.
Ẹ yọjú mi. Bàbá yọ méjèèjì ní onírí náà.
Abẹ́ lálàáfíà.
A ní Ẹgbẹ́ yọ.
Ẹkúkú yọ kan.
Mo yọ̀ǹda.
Gbàmà ní kíndìnrín, wọ́n ní kíndìnrín ká bàkẹ́ jẹ́ o, tá a bá ti gé egbó mẹ́ o.
Ẹ̀yọ́kùn bẹ́ẹ̀. Káyọ̀ kú lè gbádùn.
Ìdí fàṣà abẹ, ìdí ìfẹ́ fa iṣẹ́ abẹ nìyẹn. A fẹ́ mú àǹkan kó lára ká lè gbádùn. Bẹ́ẹ̀ náà ni táwọn kan bá ṣẹ́kù láwùjọ, àwùjọ ò ní gbádùn. Ọlọ́run wá fẹ́ ká mú ọ kú mbẹ́ káwùjọ lè gbádùn. Lọ́nà wá sọ illa bil haqq.
Illa bil haqq. Ọba tó ní wọn náà lò ní kápò.
Lọ́nà ká kó. Wọ́n ní wa hadha
وهذا مجمل يفسره في وقت النزول ما هو معروف من أحكام القواعد.
على وجه الإجمال.
Wọ́n eléyìí ní ṣókí lórí àlàyé tó gbégbà tí táyà yìí sọ̀kalẹ̀, àsìkò tó ń sọ̀kalẹ̀ yẹn, kí ló bò láti tú, kí ni àwọn nǹkan tá a lè mú yàn kó lórí ẹ̀ torí ẹjọ́ náà ẹ̀rí. Torí díẹ̀ àyà yìí wá rè wàlámà kánà jáde àyà.
آيات سيقت مساق التشريع للأمة وإشعارا بأن سيكون في الأمة قضاء وحكم فيما يستقبل أبقي مجملا حتى تفسره الأحكام المستأنفة من بعد.
Wọ́n ní àwọn àyà wọn ìdákàyè, àyà ìdákàyè, Ọlọ́run bá àlékẹ́ ọlá fi gbé kalẹ̀ ní òfin ni pé umma Islam o, tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí jọ́dá lọ́dún Mọ́kà o, àsìkò tí ó sì lọ́jọ́ iwájú, tọ́jọ́ iwájú tí ń bọ̀ yìí tí ó níjọba, tó bá wá níjọba tán tí ó máa pàṣẹ, tí ó máa dájọ́ níbẹ̀ tó rí ọlọ́wà fọ̀rọ̀ náà lẹ̀.
Ó ti ṣàlàyé
Ó ti ṣàlàyé ẹgbẹ́ náà pé ń gbọ̀ bá wá yá, a máa ṣàlàyé.
Torí pé ìlú Mọ́kà náà wà gbà náà.
Wọ́n ti ní ìjọba ẹ̀sìn. Ń gbọ́dọ̀ wá ní wọ́n níjọba tán, tí wọ́n dé Madina, tí wọ́n wà ní àgbáyé pé à ń pè ní mujtama Muslim.
Adé Madina. Al-mujtama' al-muslim.
Al-amin.
Al-amin.
Àwùjọ mùsùlùmí tó fọkàn balẹ̀. Ọlọ́wà sí ló fi fún wọn pé tó ìwọ ní o, Ẹgbẹ́ pààyàn o, ẹ bá wá pààyàn o, Ìjì ẹ̀rẹ́ o.
Gbọ́dọ̀ pààyàn. ìjìyà rẹ̀.
Láti pé illa bil haqq.
Illa bil haqq.
Wọ́n ní wà bá falibá fi qawli bil haqqi li musahaba.
Lil musahaba.
Àfi àbí sí pé ó fi tẹ̀lé ní.
Musahaba.
Ó sì ó wà pẹ̀lú òdodo. Torí dẹ̀ wọ́n ní bil haqqi bẹ́ẹ̀ wá ní pé idhnu shar'i.
Idhn ash-shari'.
Idhnu shar'i.
Idhn ash-shari'.
Ó ní pé ṣẹ̀ríà ni ó yọ̀ǹda pé lágbájá báyìí kó kó lórí ilẹ̀ ayé.
Ó lẹ́tọ̀ọ́ àti
Ẹnìkan tó sọ pé máa lọ, ṣẹ̀ríà òun náà sọ pé lágbájá báyìí ó lẹ́tọ̀ọ́, òfin Ọlọ́run pé lẹ́jàgbá ọlẹ́gbà àti kó lè ayé. Òfin Ọlọ́run wá rè, wọn kì í dá lò. Ẹbíkà kì í dá lò, ẹnì kì í dá lò. Ìjọba ní ó lò lórí ilẹ̀ ayé. Tá a bá ní ìjọba tí ó lo òfin lórí pé dágbé àlòdó wà ní jìnnàyà ànílò ó nígbà tó bá tó rí ìjọba, ìjọba ní máa implement ẹ̀. Irú ẹ̀ náà ni pé afẹ́mú ẹ̀kọ́ lórí ilẹ̀ ayé kì í ṣe inú ìṣẹ̀rẹ́ Islam, kì í ṣe tẹ́nì kọ̀ọ̀kan dá sí, kì í tẹ́bí dá sí, bí ó sì pé ẹ̀ ń bá jẹ́ olórí bẹ̀ láfi tì sí. Yẹn pé àwa wò pé kí n ṣẹ̀rí àsọ lórí nǹkan báyìí, sóní ọmọ abẹ ni àbọ̀ ní ọmọ abẹ yẹn ló bí dáfi ní al-qadi shar'i.
Al-qadi ash-shar'i.
Adájọ́ tó mọ̀ nípa ṣẹ̀ríà. Torí díẹ̀ ibi tí a tó dúró sí rè pẹ̀lú lọ́dọ̀ Ọlọ́run, a lè máa tẹ̀síwájú.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Òfin Ọlọ́run ọba òní ó sọ ta ni ó wà lórí ilẹ̀ tí ó ṣẹ́kù látàrí pé ó pànìyàn, ta ni wọ́n ó mú ẹ̀mí ẹ̀ kúrò látàrí pé ó pànìyàn. Ẹ̀rí eléyìí òní wọ́n ń yànnà náà fún wa láti àárọ̀. Bí ẹ̀ṣẹ̀ bá ṣe mọ náà ni ìjìyà rẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe mọ. Ẹ̀ṣẹ̀ bá pọ̀, ìjìyà máa pọ̀ náà nínú Islam, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí àwọn stars ti ń ṣe fún wa láti àárọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá tún di ní ọ̀la, ẹ pàdé wa nílé iṣẹ́ tẹlifíṣàn kan náà, inshallah. Ibi ni a rí mọ́ ní òní. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil
Lábẹ́ àbúradà àjọ mùsùlùmí The Muslim Congress, TMC ní o, kìlómítà 129 ládojúkọ Yanati Flower Mill, Lagos Ìbàdàn Expressway, níbolúwájú lolú ilé ẹgbẹ́ wa wà ń bàdàn. A sì wà káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. The Muslim Congress, TMC, intansurula yansurukun.